Assalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh. Mo kí gbogbo wa wípé a kú bí ojú ọjọ́ ti ṣe rí. A kú àsìkò yìí, Ọlọ́run bá kò ní fi ẹnìkankan wá sílẹ̀. Ọlọ́run máa gbàdúrà ẹnìkọ̀ọ̀kan wa ní gbogbo àdáwọ́lé wa. Gbogbo mọ̀fẹ́mọ̀fẹ́ wa kí Ọlọ́run bá kó ṣe fún wa. Gbogbo mọ̀kànmọ̀kàn wa kí Ọlọ́run bá kó má ṣà bá wa kọ́. Lónìí mo fẹ́ ká rọra yánnàná díẹ̀. Kò sí much time, but inshallah bi qudratillahi ta'ala, màá padà wá kàn wá lára comprehensively. Pàtàkì jùlọ lórí bàbá Pàìtọ̀. Bàbá Pàìtọ̀. Ṣé pásítọ̀ náà lélẹ́yìí torí Ọlọ́run? Ṣé pásítọ̀ náà lélẹ́yìí nítorí tọlọ́run? Nígbà tí wọ́n fi ọ́ ṣe aṣíwájú ìjọ, tó wá ní ọ̀rọ̀ tó dára lẹ́nu, ẹ̀kọ́ wo lèèyàn fẹ́ kọ́ lọ́dọ̀ ẹni tó já síwájú ìjọ? N tó trigger mi láti sọ ọ̀rọ̀ yìí ni pé mo ṣe sùúrù púpọ̀ jù nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ yẹn, ó bó ṣe ká mi lára tó, and bí mo ṣe fẹ́ sọ̀rọ̀ tó, a wá rí nínú àwọn tó yẹ pé wọ́n ti wà pẹ̀lú pásítọ̀ yìí rí, tí wọ́n ti já kúrò lára rẹ̀ torí ìwà rẹ̀, torí ó dàbí ẹni pé wọ́n ní wọ́n jẹ́ nìkan tó yẹ pé gbogbo ohun tí ń bá ń ṣe tiẹ̀ ní máa yé, kì í fẹ́ gbọ́ ti tẹlòmíì. Ó dẹ̀ jẹ́ nìkan tó yẹ pé ó ní ìfẹ́ inú rẹ̀ pọ̀ lórí gbogbo nǹkan tí ń bá ń ṣe. Ó tún wá jẹ́ nìkan tó yẹ pé ó fẹ́ràn ayé. Tí wọ́n bá fẹ́ kó ẹjọ́ lọ rí bá gan, kódà láàrin wọn ní chọ́ọ̀chì, ohun tí wọ́n mọ̀ sọ ni pé tó o bá mọ̀ pé o ò bá ní nǹkan tó lè fi tẹ́lẹ̀, o ò lè rí ìdájọ́ òdodo bá pàdé lọ́dọ̀ rẹ̀, torí kò ní fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ àwọn ẹni méjì tí wọ́n bá ní gbọ́n mi sí omi ò tó. Nínú àwọn tí wọ́n wà ní chọ́ọ̀chì ẹ̀ báyìí, mo rí àwọn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n pè mí lọ́tọ̀ọ̀tọ̀ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Kò sọ́wọ́ àwọn níbẹ̀ o. Nítorí pásítọ̀ àwọn ni ló ń ṣe. Kí ni nǹkan tí mo fẹ́ fà jáde fún wa lórí ọ̀rọ̀ yìí? Òun ni wípé ṣé pásítọ̀ gan fúnra ara rẹ̀ ti gbàgbé wípé even nínú Bíbélì, wọ́n stipulate ẹ̀ tán, show rẹ̀ fún wa nínú Bíbélì wípé gbogbo ẹni yòówù tó bá wà ní ipò ọba, àrólé ni fún Elédùmarè. A gbọ́dọ̀ ṣe àpọ́nlé fún wọn. Ìtumọ̀ tán fi máa ń fi gbogbo ọ̀rọ̀ sí orí ahọ́n gbogbo ọba nu wípé títọ́ba ò ní àṣẹ. Ọba ò kì í dábàá, ọba máa ń pa àṣẹ ni. Kábíyèsí wa ṣe sùúrù láti pé kí ojú òdodo kó lè bá a hàn, tí ó fi jẹ́ pé àwa fúnra ara wa ó lè bá a fi ọwọ́ ara wa ṣe ìdájọ́ nǹkan tó wà nílẹ̀, tí wọ́n fi mọ̀ rí pé tọ̀ ń tẹ́ ṣe yìí, ọ̀nà tó tọ́ àti tó yẹ lẹ ṣe lójú ọ̀nà títẹ̀sìn, èmi náà bá yín fi òǹtẹ̀ lù ú lórí ibẹ̀ tí ṣe fẹ́. Sùúrù tí kábíyèsí wa ṣe ilẹ̀ yín òmùgọ̀ lẹ wá sọ di ọ̀lẹ. In one of my tape tí mo ṣe sẹ́yìn, mo sọ ọ̀rọ̀ kan, but ó kàn jẹ́ pé time ló gbà mí tí mo fi jump àkàwé tí mo fẹ́ mú wá lórí ọ̀rọ̀ yìí. Kí ni nǹkan tí mo fẹ́ mú jáde nínú àkàwé ọ̀rọ̀ yìí nígbà náà? Ó ní wípé kí a bá ẹkùn lójú pé ó ń hanrun lójú oorun kó máa sùn, kó wá mọ̀ sí ẹranko kankan tó wá sọ pé òun fẹ́ ṣe àrífín lára ẹkùn yìí, wípé kó sọ pé torí pé kìnìún wà lójú oorun, kò wá sí nǹkan míì tóun lè fi ṣeré ju ìrù rẹ̀ lọ, torí pé òun náà ní ìrù nídìí. Kájá ó wá mọ̀ọ́mọ̀ lọ rí múrù ẹkùn, kó wá pé lòun fẹ́ máa fi ṣiṣẹ́, lòun máa fẹ́ máa fi ṣeré.
Ǹjẹ́ ẹ lérò pé ó lè wọ̀? Ibo lọ̀rọ̀ rẹ̀ fẹ́ já sí? Níbo ló fẹ́ já sí? Ẹ bá jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ bi pásítọ̀ léèrè pé, bọ̀dá wa àbí bàbá wa pásítọ̀, kí lẹ gbé mì, kí lẹ rò, kí lẹ ń rò, ibo lẹ ń lọ? Kò sọ́gbọ́n tí ẹ lè dá, ẹ ò lè wẹ̀ kẹ́ ẹ yán kàǹkàn pàápàá, kẹ́ ẹ pé gbogbo ń tẹ́ ń sọ níbi tẹ́ ẹ gbé ti ń sọ, kẹ́ ẹ pọ́rọ̀ Ọlọ́run lẹ́ ń sọ, pé Ọlọ́run ló mí sí yín lára kẹ́ ẹ máa sọ ọ̀rọ̀ tẹ́ ń sọ yún. Ẹ wá tún gbé bẹ́ẹ̀, ẹ wá tún wá ẹsẹ̀ tún wá ń bú imam tí ò sí nǹkan kan tó pa yín pọ̀ pẹ̀lú rẹ̀ pàápàá. Kò bá yín du àyè ibi tẹ́ ẹ wà, kò bá yín du Christianity yín, kò sọ pé ẹ ṣe ṣe, kò sọ pé ẹ ṣe ṣe, ẹ ò gbọ́rọ̀ rẹ̀ rí, ẹ̀yin pẹ̀lú rẹ̀ ọjọ́ ṣe rí, nǹkan kan pa yín pẹ̀lú rẹ̀ pọ̀ rí pàápàá. Ẹ wá ń pè ní làgàtà túlùtúlù ní ló kó sí wọn láàrin. Ọlọ́run ó bí yín, kò sírú ọṣẹ tẹ́ ẹ lè fi wẹ̀ tẹ́, kódà tẹ́ ẹ bá tọrọ àforíjì lọ́wọ́lọ́wọ́ bá ṣe wá, Ọlọ́run ò ní dárí ẹ̀ṣẹ̀ jù yín. Ọlọ́run bá ń gbọ́, torí pé ẹ̀ṣẹ̀ àmọ́ọ́mọ̀ mọ́ọ́mọ̀ dání, torí pé iṣẹ́ owó lẹ fi ṣe, ẹ ó sì jẹ ìyà rẹ̀. N tó wá dùn mí jù ni pé àwọn tí wọ́n mọwọ́ tí wọ́n mẹsẹ̀ ó tún bá yín jẹ nínú ìyà. Ẹ lọ́ọ́ rí mọ́ máàkì àwọn èèyàn tẹ́ bá ní chọ́ọ̀chì yín o. Lọ́wọ́ pé yín 40 látọ̀sẹ̀ tí ń bọ̀, yóò mọ̀ kú 38 o. Torí àwọn tẹ́ lọ́ọ́ rí fara rùn yín, àwọn tí wọ́n bá ti yín jẹ́ ni. Àwọn ò lè pariwo jáde pé ti àwọn mùsùlùmí mi tó tẹ̀lé wọn kálẹ̀ káàkiri, àwọn mùsùlùmí ẹgbẹ́ wọn tó tẹ̀lé wọn pẹ́tẹ́ pera wọn láàfa, tí gbogbo ráwà ni wọ́n ṣe gbà, tí gbogbo rẹ̀ gbogbo tẹ̀sùbà àwọn tó yẹ pé kò ṣeé wò, tó yẹ pé gbogbo ara wọn báyìí wọ́n mọ̀ dún pẹ̀lú pẹ̀fún pé àmọ́ sọ ń gbà náà wípé irọ́ lẹ dà sára, ìgbẹ́ ń rùn lára yín, ọ̀rọ̀ tẹ́ ń sọ lẹ́nu yín ìgbẹ́ ni. Tá a sọ fún wọn nígbà náà tí wọn ò gbọ́, àwọn dàmọ́ ní ìsìn ọjà ọ̀tàmọ́ láàrin àwọn mùsùlùmí ní ìsìn, àárín àwọn Kìrìsìtẹ́nì ló ti wá fẹ́ tà. Ṣé ìdílé bàbá títí yín ń jọba ni? Ìdílé bàbá títí yín sọ ń jẹ ọba ni? Ṣé ń jẹ ọba ni? Tí ìdílé bàbá yín bá ń jẹ ọba, sínú ilé yín ni ọba ti jáde? Tẹ wá bá ọba dùtọ̀ wá bọ́ sí, tẹ wá takú pé yóò kú òun bẹ́ẹ̀ ni. Pé ọya náà, ẹ̀yin iṣẹ́ ò lẹ fẹ́ ṣe? Ẹ̀yin pẹ̀lú bàbá Aké, ìmáàmù Aké, ẹ lọ́ọ́ rèé daṣẹ́ yín papọ̀, ká mọ̀ wípé àbòsí pa yín pọ̀. Ẹ̀sìn ẹ ti gbé ẹ̀wẹ̀ ẹ̀sìn wọ̀ o. Mo fi Ọlọ́run ọba tó dá mi, mo fi búra fún yín, torí pé tẹ́ ẹ bá ní ẹni tó olólùfẹ́ yín tó bá fẹ́ràn yín gangan gangan, ó yẹ kó lè pè yín sínú ilé kó sọ pé ta lọ́ràn oníṣẹ́ tó lọ́ọ̀rì jẹ́, èèlò wọn fún ọ. Ṣé wọ́n bá yín kan páànù chọ́ọ̀chì yín ni, àbí wọ́n fẹ́ bá yín change àwọn àga tó wà ń bẹ̀, àbáwọn microphone àti nǹkan míì tẹ́ fẹ́ lò, gadgets tẹ́ fẹ́ lò? Ẹ̀yin náà fẹ́ trend, ẹ̀yin náà fẹ́ trend. Ìmáàmù yín náà kúkú fẹ́ trend ní ìsìn. Ẹ̀rí tó ti sọ fáwọn èèyàn rẹ̀ pé ká má wulẹ̀ wo lórí Facebook mọ́, ó ti bọ́ sórí YouTube, tọ́lọ́ fẹ́ kó àwọn èròjọ kó tó lọ. Wọ́n pé bí jíjẹ múmu tí ó pé yóò tó fi wà easy, torí pé kò lè rí ìmáàmù kankan ṣe mọ́. Wàláì, ìwọ̀nba tó bá rí kójọ láàrin ìsìn, torí pé tó bá jẹ́ pé tó máa ń ta èèyàn ní rọ́bà láti ta, ó máa ń bá èèyàn lórí screen ni. Wàláì tàláì, tí wọ́n bá kó ń bẹ tí wọ́n mọ ẹlẹ́ lóko láti ìta, yóò sì máa fọ́ lórí nílé níbi tó bá wà, torí pé kí ni gbogbo nǹkan tí ń ṣe yìí kò lè bọ́. Gbogbo àwọn churches ẹgbẹ́ lọ rèé bá wọn tẹ́ pé kí wọ́n kọ́ wọn. Ibo ló ti kàn yín? Ibo ló ti kàn? Tí èyí bá tiẹ̀ ṣe pé kéèyàn ya olórí burúkú, olórí burúkú ẹ̀dá tó ń fi ara rẹ̀ kó báwọn ẹlòmíì. Miracle Ọlọ́run wo ló fẹ́ sọ̀kalẹ̀ sílùú wọ̀ yìí lára? Ó wá jáde, ó wá sọ pé ìmáàmù dàrúdàrú tó wá wọ̀lú àkọ́mọ ní dáfẹ́ni tó fún tó lọ fún ọ ní information ọ̀rọ̀ tó sọ yìí. Wọ́n fún ẹ ní script ọ̀tẹ̀, wá ka script ọ̀hún wò dáadáa pé script tán gbélé ọ lọ́wọ́ yìí, ṣé script you work? How has that got to do with your ministry, Mr. Intruder? Báwo ni nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ṣe ní nǹkan ṣe pẹ̀lú ministry títí ẹ? Olórí burúkú ẹ̀dá ni ẹ, adísí ilẹ̀ ni ẹ. Ara nǹkan tá à ń wí pẹ̀lú àwọn tó wà nígun tiwa nù, tá à ń wọ̀nà àwọn èèyàn wa, Ẹ mọ́ kó wọn mọ́ra, ẹ mọ́ kó wọn mọ́ra. Tí wọ́n ṣe ni pé wọ́n mọ̀ wá dí sí ilẹ̀ ni iná ló délẹ̀ yìí. Ẹ mọ̀ ìgbà tí Yunusa kọ́kọ́ ń ṣèkan lọ́ngbà kan gbà tí ń wá àwọn ọ̀rẹ́ kọ́ rẹ̀, ó ní òun dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn aláwo, òun ní nọ́mbà wọn, ń ṣe náà ń pè òun, ń ṣe wọ́n ń ṣe kínní, wọ́n ń ṣàdúrà fóun náà, sọ pé àwọn tiẹ̀ mọ́rú àdúrà táwọn ṣe fún un pé èyí tẹ́ wí náà kárọ̀ ọ̀rọ̀ mọ́ ẹ, àwọn ọmọ fi fájà lé lórí mọ́lẹ̀. Ó kù tiẹ̀ ní ìsìn tó pé mẹ́ta lọ́kàn ni aláìní, aláìníròrí, aláìnílàákàyè. Ibo ló sọ ọpọlọ rẹ sí, pásọ? Ibo ló sọ, ibo lọpọlọ rẹ bọ́ sí? Sọ pé o ti gbàgbé tape tí Yunusa sọ, tó sọ pé gbogbo ẹni tó bá ṣe ẹ̀sìn míì tẹ́ bá ṣe Ìsìlámù, the way tó fi gbé kalẹ̀, tó fi ń sọ pé iná lọ́wọ́ kò yọ ìwọ náà fúnra ara rẹ lẹ̀, tọ́nà tí ń lọ rèé tú, tí ń tú àyà Kùránì nítú ogun, tí ń tú àyà Kùránì ní ìtú tó lè dá ogun sílẹ̀, níbi tó ti fi hàn pé ìwọ gangan gangan tán fún ẹ ló tó ń sọ̀rọ̀ tó ń sọ yìí, tí èyí bá sọwọ́ lọ kò tẹ̀ lè ṣe é ṣe bó ló ń ṣe ṣe pé tó wọn ò fún ẹ lówó ló ń sọ nǹkan tó fẹ́ mọ sọ yìí. Àwa bí ẹ léèrè pé kí ló mọ ẹ tó fi sọ kínní yìí? Ṣé wọ́n pẹ̀lú kábíyèsí jodu ìjòyè ni, àbí ìran bàbá rẹ̀ kan jẹ́ oyè ìmáàmù ni, tó fi wá mọ̀ pé nìkan ló intrude? You are just far away from somewhere, you are not part of it. Ìwọ náà wájọ wá dúró láàrin congregation, àwọn congregation tí wọ́n tẹ̀lé ẹ kò lè yà mí lẹ́nu. Ibi rẹ̀ náà láàrin l'Ógbómọ̀ṣọ́ ń bì, téèyàn mọ̀ parọ́ mọ́ra rẹ̀, tí wọ́n mọ̀ parọ́ báyìí live and direct, wọ́n sì mọ̀ pé ṣéwù ṣéwù ṣéwù. Irú ẹ̀ náà tiẹ̀ náà irú àwọn olóní beliefs irú rẹ̀ tán fi ń gbé nǹkan, tán fi ń dúró de microphone rẹ̀ tó ń fi intrude lórí ọ̀rọ̀. Ká ojú ẹsẹ̀ Bíbélì ọ̀rọ̀ tó sọyún fàyè kó gbọ́. Ojú ẹsẹ̀ Bíbélì ń tọ́ kàjáde ń kàjáde, ojú ẹsẹ̀ Bíbélì tán ti ní kó ti bú ọba, ojú ẹsẹ̀ Bíbélì tán ti ní kó ti bú imam tí kò ṣẹ́ tí kò rò ẹ́, kó kàjáde. Wàláì, mi ò tí ì ráyè títí ẹ. I will still come back for you, torí àwọn voice notes tí wọ́n sọ ọ̀rọ̀ nípa rẹ̀, màá play rẹ̀ fáyé. This time around, I want to make sure gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa sọ̀rọ̀ yẹn, tẹ́ ẹ máa sọ pé ẹ bàbá, ẹ bá wa gbọ́, ẹ pé play rẹ̀ ká. Ọ̀pọ̀lọpọ̀ máa sọ pé àrò táwọn bá mi sọ kí n dákun kí n máa record àwọn, kí n play rẹ̀. I want to have that time now. It is now high time for people to share anything I'm doing and to make their necessary comments tí wọ́n bá fẹ́ ṣe lórí ẹ̀, torí tẹ́ ẹ bá fi lè share rẹ̀ lẹ́ẹ̀fì mọ̀ pé àwọn olórí burúkú pọ̀ lẹ́yìn àgbo. That is the truth of the matter. We have wonderful land in Ogbomoso land, in our people, very, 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 very accommodating, very, very, very wonderful people. I thank Almighty Allah that He Allah, decided on his own to make me to be from this land. And I have a duty to offer the land. Màá jábọ̀ iṣẹ́ tí wọ́n bá ṣe fọ́lọ́run nígbà tí wọ́n fi dá mi, tí mo fi bá Ògbómọ̀ṣọ́. Báwo ni mo bá lọ́wọ́lọ́wọ́ báyìí? Báwo lọ́wọ́ tí mo bá dákẹ́, tí mo bá lọ, àbọ̀ wo ni mo fẹ́ fún Ọlọ́run pé ibi tí mo ṣiṣẹ́ rẹ̀ dérè kí n tó wá bá ẹ Ọlọ́run? Ibo lẹ́yìn náà sọ fọlọ́run pé ṣiṣẹ́ rẹ̀ dé kẹ́ túlù kalẹ̀ lẹ́fẹ́ ṣe? Ìmọ̀ràn yín papọ̀ kò lè jọ. Wàláì, àjọṣe yín kò lè ṣe. É mọ̀ pé gbogbo nǹkan tẹ̀ ń ṣe yín nísìn, little did you know that you are implicating yourselves, torí pé gbogbo orú àwọn tapes yẹn lè yóò use against yín wípé you are all conspirators, tó pé ẹ fẹ́ dá wàhálà alẹ̀ nílùú, torí pé you are a complete intruder, complete intruder, a complete fanatic to the core, a complete fanatic to the core. But one thing I just want you to know, and you just have it in your own mind, mo lè fẹ́ kó jókòó nínú ọkàn rẹ gédégbé ni pé ọfẹ́ ó kọ̀, wàá jẹ ìyá rẹ̀. That is that. Secondly, ẹ̀yin àáfàá tẹ wà káàkiri, most especially ní ilẹ̀ káàárọ̀ òjíire, àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ ní Ògbómọ̀ṣọ́ tá à ń tẹnu mọ́.
Wípé à ń rí àwọn nǹkan kan tí ń ṣẹlẹ̀ tí kò pé kò sí nínú ìlànà Islam tó wà ń lù yìí tó ń ṣẹlẹ̀. Ẹ dìde sí o. N tí àwọn tá à ń bá pò, n tí wọ́n ó ṣe ni wọ́n ó ṣe. Ẹ ò dìde sí o. N tí àwọn tá à ń bá pò, n tí wọ́n ó ṣe ni wọ́n ó ṣe, ṣùgbọ́n àwa mọ̀ wípé tí Ọlọ́run bá ní ọ̀ṣẹ́ lórí wọn. But àkànrọ̀ yín ni pé kẹ́ ẹ wo surrounding yín. Tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí mọ ríru example pé ẹ jẹ́ ká fi lágbájá joyè, ẹ jẹ́ ká jẹ kinní kan ní ìsìn, ó ti di pé wọ́n ti ń wọnú gbèríko lọ láti fẹ́ mọ yan lágbájá ọmọ jẹ́ mufti, lágbájá ọmọ jẹ́ mufasiru. Gbogbo nǹkan tí ò sí nínú ìlú wa tẹ́lẹ̀ tẹ́lẹ̀, tí ò sí nílẹ̀ Yorùbá, wọ́n ti fẹ́ mọ ní mufti gbèríko kálẹ̀ káàkiri. Àwọn tán fẹ́ mọ plant lẹ́yìn ìlú, wọ́n ń ṣe according to their own scripts, according to their own plan, gẹ́gẹ́ bí àwọn Fúlàní jihadist yẹn tán máa ṣe. Ẹni tán bá ti fi so lórí ibìkan níbẹ̀ yẹn ní ìsìn, ìyẹn ní ìsìn ọ̀fẹ́ ọkọ̀ yóò mọ̀ gba salary, òun ní ọmọ bá wọn recruit àwọn tó bá fẹ́ mọ recruit lẹ́yìn ìlú. Wọ́n ti ṣerú rẹ̀ sínú ìgboro, wọ́n ti mú àwọn ìdílé kọ̀ọ̀kan. Àwọn ìdílé yẹn ní ìsìn ti mọra wọn wípé ọ̀tá ìlú làwọn, pé wọ́n ti mú àwọn èèyàn tí wọ́n fẹ́ lò against ààfin, against ìlú, wọ́n fi wọ́n joyè káàkiri. Ẹ sì ní ti tọba ní àṣẹ lórí yín. So a clear indication wípé wọ́n ti dúró nídùú ti tara wọn wípé àwọn ń dá ìlú ṣe, wọ́n ń dá lò lọ́tọ̀. Wàláì tàláì súnmọ́ bíi láì lẹ́sí láìláì ìlàhùwà, gẹ́gẹ́ bí orin lágbájá ni gbogbo oorun tẹ́ ẹ bá ń sùn báyìí, ojú kan báyìí ní kẹ́ sí ilẹ̀, kẹ́ ẹ máa fi wòran, ẹ má fi gbogbo ara sùn, torí pé kí ni àwọn oní Kírísítẹ́nì náà máa kọrin ipe ẹ múra dẹ̀dẹ̀, ìjọba ìdájọ́ Ọlọ́run fẹ́ dé, ìjọba Ọlọ́run fẹ́ dé, kọ́kọ́ ìyàwó kó de okùn ṣòkòtò rẹ̀ dáadáa. Wàláì, that is the truth of the matter. Ìjọ tí a ó bá gba mọ́sálásí yìí, àwọn tí ẹ gbà pé kí wọ́n máa sọ mọ́sálásí, àwọn ni wọ́n mọ yíyí ń pàkọ́ kiri. Sẹ́ni the good thing we just thank Almighty Allah ni pé gbogbo bẹ́ẹ̀ ṣe máa lọ rí mọ park machine sínú mọ́sálásí, kò síjọ́ kẹta kí n ya fọ́tò yín, kò síjọ́ kẹta kí n ṣe fídíò rẹ̀, time ìkírun àti time tí ẹ ṣègbà kírun tẹ́ fi mọ park ẹ̀, gbogbo ìgbà tẹ́ fi mọ ṣe meeting, gbogbo bí tẹ́ ti mọ ṣe meeting là ń zoom rẹ̀, là ń ka yín. Gbogbo bí tẹ́ ti bẹ́ẹ̀ ṣe ń ṣe kálẹ̀ káàkiri, gbogbo different meetings tẹ́ ń ṣe kálẹ̀ káàkiri, à ń zoom ẹ̀. It's a clear indication wípé you are planning something against the land. Tí a bá ń record, a máa ń record the hours yẹn, a sì tún fi minutes sí i, a sì sọ time yẹn sígbà náà, tó jẹ́ pé completely wọ́n ti mọ̀ pé gbogbo nǹkan tẹ́ ń ṣe nígbà náà kìí ṣe political gathering, religion fanaticism ni. That is it. But we are taking our time because a ti sọ wípé a ò ní lé yín forcefully, a ó lé yín lawfully ni. Tá à ń bá ń lé yín báyìí, a máa gbé yín léjọba lọ́wọ́ ni. Gbogbo àwọn tí machine wọn tó bá appear nínú kíní, ẹ wo, ẹ zoom, ẹ kẹ́ wo plate number machine ta ló ní, ẹ mú ara àwọn ọmọ wọn nìyẹn. That is it. Ara yín náà wà, àwọn ọmọ yín náà ni àwọn tó ti já kúrò lẹ́yìn yín. We have it. Tá bá ní ká play ìrun tẹ́ ẹ kí, tẹ́ pàwọn náà tó lọ kọ́ ọ̀dẹ̀ tó lọ rè kọ́ ti pé kí fatia ọmọ pé tó bá yẹ pé àbá jẹ́ blackmailers ní tábà máa lò against yín nìyẹn, wípé ẹ̀rí wọ́n tún ké fatia tì. But reason ni pé àwọn ò follow yẹn, we are not there for propaganda, torí pé Christian lẹ gbé wọnú mọ́sálásí pẹ̀lú jẹ́nàbà lára àti gbogbo ẹ̀ lára, ìwọ́n ń wo àárín àwọn èèyàn kálẹ̀ káàkiri, wọ́n ń ṣe fídíò. Ẹ̀yin àáfàá tẹ́ ń lọ káàkiri, ṣé bí wọ́n ti ṣe máa ṣèrun jímọ̀ nìyẹn? Ṣé bó ti ṣe ń kírun jímọ̀ nìyẹn? Ó wá di pé wọ́n ń gbé nígbà tó fẹ́ fòbì kan, tó fẹ́ lọ bí tí ń lọ débi pé fatia ni wọ́n ń ké lọ́wọ́, ó fi ń jump nu fatia. Àwa ní fídíò rẹ̀ tán ti send ẹ̀ sí wa pé ẹ wò ó, àwọn ọmọ yín náà fún wa ní fídíò yẹn.
Ẹ wo mọ̀ ṣe ké Fatia tán jump. Àwa náà la tó ṣẹ̀ṣẹ̀ ń put ẹ̀ lórí table fúnra la judge ẹ̀ fúnra la ni. No, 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 no. Yunusa ò lè mọ, kò lè mọ̀ mọ́ kéwú débi pé kọ́mọ́ lè ké Fatia. Eléyìí ẹ̀yin náà ẹ̀ tún gbọ́ dáadáa, ẹ rí i pé ẹni tán ní kó record ẹ̀ ńgbà tí èsè mùsùlùmí níbi pé kó record bí kó record bí, torí wọ́n fẹ́ máa fi hàn gbogbo ayé páwọn pọ̀. Ibi tó ti ń jump káàkiri ló ti fi jump Suratul Fatiha. Àwa tún kọ́ yín ni láti pé kẹ́ tuntun ra yín ṣe. Àwa ń fẹ́ kẹ́ ẹ máa ya fídíò yẹn bẹ́ẹ̀ ṣe ń ya yẹn, ó ń dùn ìwọ. E dey make me feel, I don't know what the word I want to use for it, excited. Bẹ́ẹ̀ ṣe máa ṣe fully excited. Kò sí fídíò yín ọ̀sẹ̀ kan tẹ́ bá ṣe tí mo kí ń wà excited, torí I always get something out of you. Èyí tẹ́ ẹ ṣe lórí YouTube ní ìsìn, tó ṣe lórí YouTube ní ìsìn, màá máa gbé jáde fún yín lọ́kọ̀ọ̀kan. Ẹ wọ̀rọ̀ yìí tó sọ, ẹ wọ àyà yìí tó sọ, ẹ wọ ọ̀rọ̀ tó sọ jáde. Ẹ̀yin èèyàn tí ẹ ò bá tí ì gbọ́, ẹ ó padà gbọ́. Màá try rẹ̀ bí n bá ṣe ní fídíò, màá ṣe ní audio video tí màá gbé sí orí YouTube, tẹ́ ẹ gbọ́, tẹ́ ẹ gbọ́ nǹkan tí Sheikh Habib Ahmad Tijani Ayílára, tẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ tí ó sọ lórí Maulud ní Parrot FM, kí gbogbo ayé kí wọ́n gbọ́. Gbogbo propaganda tẹ̀ ń lọ de ṣe káàkiri yẹn, káfíńtà ni ẹ kọ̀mọ̀rún kí kọ̀mọ̀kìnní ṣe. I'm putting it up to kọ̀tẹ́ sínú pé táwọn sọ pé ká máa jókòó pẹ̀lú tani tani àti tani ó jókòó. Wàláhì, tá máa ní kán wá jókòó pẹ̀lú Yunusa ni mo láwọn ọmọ ní àdúgbò wa tí máa mú jáde, tí wọ́n jọ jókòó pẹ̀lú Yunusa báyìí, tí wọ́n jọ máa pò lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Wàláhì, yóò sun ẹkún kúrò ńbẹ̀ ni, yóò di ojú tì fún un. Kí ló tẹ̀ ń bá wa lẹ́sìn jẹ́ nílùú? Kí ló tẹ̀ fẹ́ dá wàhálà lẹ̀ fún wa nílùú? A rọ̀ yín lórúkọ Ọlọ́run Ọba, ẹ lọ rí tí ọwọ́ ọmọ yín, ẹ lọ rí tí bá sọ. It's better to leave, to resign honorably and get honor than to be removed disgracefully and you end up spoiling the name of your entire generation to come. Torí gbogbo àtàwọn tó kún wọn lọ́wọ́ kò sí jẹ́. Ẹ wo gbogbo ní tẹ́tẹ́ ń ṣe yìí, Yunusa nìkan kọ́ ló fẹ́ jìyà rẹ̀ o. Ẹ rò pé Yunusa nìkan ló jìyà rẹ̀ ni? Ẹ̀yin tẹ́ ẹ ṣe agbátẹrù rẹ̀ gan, tẹ́ ẹ jókòó tì wà láìtẹ́lẹ̀, ẹ jẹ́ mo yó nínú yà, torí pé wọ́n wá yín tì nínú ìgboro tí wọn ò ní rí yín nínú ìgboro tẹ́ ẹ̀ ní rí ìgboro wọ̀. Ọdún kan, méjì, mẹ́ta, mẹ́rin, márùn sẹ́yìn, kó tó di pé bàbá Àṣàfà jáde láyé, òde mélòó ni gbogbo àwọn tẹ́ tán kóra wọn káàkiri, òde mélòó náà ń tẹ̀lé bàbá Àṣàfà lọ láti pé kójú ọmọ tì wọ́n kán lérò lẹ́yìn, kójú ọmọ tì wọ́n kán lérò lẹ́yìn? Ó wá di pé gbogbo yín tẹ̀ wá ti wá ẹ tẹ abandon duty post gbogbo yín, ẹ abandon businesses gbogbo yín. Ibi tí bá ń lọ, òun náà sì kúkú mọ nǹkan tí ń ṣe. Ó ti fi ń ṣe security guard rẹ̀. Ẹ̀yin ní ń kó kiri, ẹ àmọ́ bù wọ́n ń bọ̀ ń bá dẹ̀ lọ́tún lọ́sì. Wọ́n tún lọ rèé sìnkú òkú ni wọ́n ń wí oníbi òkú ní ṣéwù ṣéwù. La hawla wala quwwata illa billahi al-azim, la hawla wala quwwata illa billahi al-azim. Eléyìí tó máa fi kíní ṣe wá lÓgbómọ̀ṣọ́, Ọlọ́run bá kọ̀ mọ̀ ní jẹ́ kó látúbọ̀ tán tó dáa o. Wàláì, ẹni tó ṣe kíní, tó gbé kíní kó wá lÓgbómọ̀ṣọ́, àtúbọ̀tán rẹ̀, Ọlọ́run mọ̀ ní jẹ́ kó dáa o. Àtúbọ̀tán ẹni tó dá kíní ìwò kò mọ̀ ní jẹ́ kó dáa o. He who feels it knows it. He who do what? Who feels it knows it. Àwa tá a wà nílùú, tá a súnmọ́ra wa, tá a wà pẹ̀lú wọn l'Ógbómọ̀ṣọ́ yéé la mọ̀ wípé 25 ń ṣẹlẹ̀, n ti ń ṣẹlẹ̀ ní ìdílé kọ̀ọ̀kan, lágbègbè kọ̀ọ̀kan, n ti ń ṣẹlẹ̀. Wàláì tàláì sùnmọ́ bíi láì lẹ́sẹ̀ láì láì ìlà wà kò ṣeé fẹnu sọ. Ẹ̀yin tẹ́ ẹ wà lẹ́yìn odi, ẹ̀yin tẹ́ ẹ wà lẹ́bàá wa, tẹ́ ẹ wà nígbè àgbègbè wa, ẹ dákun tó Ọlọ́run, àfi ọ̀rọ̀ wa lọ́lọ́run lọ́wọ́, àfọ̀rọ̀ wa léyìn lọ́wọ́. Ẹ máa ràn wá lọ́wọ́ nínú àdúrà. Tó bá ṣe pé àwa gangan la bá jẹ́ alábòsí ni, gbogbo ìyà tọ́lọ́run bá máa fi jẹ alábòsí, kọ́lọ́run bá kó fi jẹ wá lójú gbogbo ayé, kí gbogbo ayé ó rí i. Tó bá wá jẹ́ pé àwọn gan, àwọn tó bá wà nídìí àbòsí náà ló bá jẹ́ alábòsí ni, gbogbo ìyà tọ́lọ́run bá máa fi jẹ alábòsí, kọ́lọ́run bá kó fi jẹ wọ́n. Ọlọ́run, má fi ìfìyà jẹ ti anybody ní any part, má fi ráre.
Má fi ìfìyà jẹ lórí ìrìnàjò yìí, má fi ráre fún anybody lórí tó máa ń ṣe. Gbogbo ẹ̀yin Christian Association of Nigeria Ògbómọ̀ṣọ́ chapter, a kí yín, a sì dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ dákun, we want a very laudable voice láti challenge ọkùnrin tó ń sọ̀rọ̀ jáde, láti jẹ́ kán mọ̀ pé ẹ ò rán níṣẹ́ tó jẹ́, torí wọ́n mọ̀ọ́mọ̀ tó lọ sẹ́yìn odi. Torí èmi ò mọ ibi tẹ́lẹ̀ yìí ń gbé ti já wá o, torí tẹ́ bá gbọ́rọ̀ ẹnu rẹ̀ náà, ẹ ti mọ̀ wípé àtọ̀húnrìn wá ni àwọn. Ẹ jẹ́ ká manage wọn mọ́nú Yorùbá ni. Tẹ́ bá ti gbọ́ tongues ẹnu rẹ̀, àbí ó bá mi yín. Ẹ dákun, torí Ọlọ́run, a fẹ́ kí ẹ counter nǹkan tí wọ́n sọ, anybody from any angle, láti sọ fún wọn pé láti bẹ̀ wọ́n, we don't want any external interference in our issues again, torí gbogbo àwọn external stand fọkàn sí pé wọ́n lè bá wa ṣe, owó ti fọ́ wọn lójú. Ayé yìí ó ti jókòó sínú báyà wọn. Ayé ni wọ́n gbẹ́kẹ̀lé, wọn ò jókòó ti ìbẹ̀rù Ọlọ́run Ọba. Mo ń bẹ̀ wá, mo ń bẹ̀ wá, mo ń bẹ̀ wá lórúkọ Ọlọ́run Ọba. Gbogbo ntọ́lọ́run bá fún kálukú láti ṣe nínú àdúrà, ẹ máa ṣàdúrà fún wa kí Ọlọ́run Ọba kó dákun, kó dójú àánú rẹ̀, kó fi wù wá nílùú Ògbómọ̀ṣọ́. Gbogbo àwọn tó ń da ìlú Ògbómọ̀ṣọ́ rú nínú ìrònú, nínú ṣíṣe, àtowó ni o, àtagbára ni o, àtipò ni o, kọ́lọ́run Ọba kó gbà kúrò lọ́wọ́ wọn, kó fi àlàáfíà fún wa nílùú, kó jẹ́ kí àlàáfíà kó jọba nílùú wa. Bẹ́ẹ̀ náà lẹ́nìkan lọ́ọ́ rí ṣe nínú àwọn bloggers yẹn lọ́lọ́ rí gbé kinní kan jáde, ẹ gbà wá o, gbogbo àwọn kinní kan Ògbómọ̀ṣọ́ nísìnyí, wọ́n ti everywhere ti ń jóná lọ o. Why? Kí ló dé? Kí lẹ́ ń gbà lérò pẹ̀lú Ògbómọ̀ṣọ́ báyìí, torí Ọlọ́run? I stated one thing and I will never stop saying it. Nítorí kẹ́ ẹ mọ́ rí tẹ́ ń ṣe ni pé torí pé ọ̀pọ̀lọpọ̀ nínú yín, x this, x this, x this, serving this, serving this in government ni. Ilẹ̀ unite tẹ́ ń feel wípé ẹ lè rẹ́yìn Ògbómọ̀ṣọ́, ẹ ò lè rẹ́yìn wa o. Wàláhi lazim súnmọ́ billahi lazi la ilaha illa huwa, ẹ ò lè rẹ́yìn wa, ẹ ò lè rẹ́yìn wa. Gbogbo báyìí ó tẹ́ bá ti ṣe ni, wàláhi, Ọlọ́run gbéràn lọ́wọ́ rẹ̀ dìde fún wa. Ọlọ́run ti ń ṣe. Ọlọ́run, adúpẹ́, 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 adúpẹ́ ní tó fún wa tó ní kọ́mọ bá wa, kọ́mọ bá steering Ògbómọ̀ṣọ́ in person of ọba wa Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ̀gẹ̀ kẹta. Ọlọ́run ọba yóò jẹ́ kẹ́mi kábíyèsí ogun. Ọlọ́run ọba yóò jẹ́ kẹ́mi kábíyèsí ogun. Ọlọ́run ọba yóò jẹ́ kẹ́mi kábíyèsí ogun. Very, very, very intelligent and patient king tí ilẹ̀ Yorùbá ever produce. I'm telling you, it will go into record that is the first most patient ọba tílẹ̀ Yorùbá ever produce. Wàláì, gbogbo mọ́ tí ṣe ń ṣe yìí o, kábíyèsí ò pẹ́ nìkan kan lẹ́jọ́ o. No, no, no. So gbogbo tẹ́ ń sọ, kábíyèsí ò yọ anybody o. Òun lọ sọ pé òun ò belong. Lára pé kò belong náà fi ń lọ sí gbèríko kọ̀ọ̀kan, torí láwọn godfathers wọ́n sọ pé àfiwọ́ jẹ́ mufti, àfiwọ́ jẹ́ mufasiru. Gbogbo yẹn, wọn mọ̀ pé tactics táwa ti mọ̀ ni. Ọgbọ́n kọ́gbọ́n tán ń dá náà ni pé ìwọ ló jẹ́ aṣáájú ogun, ìwọ ló ní ètò ọmọ gbà, ó ní ètò ọmọ train, ó ní ètò ọmọ ṣe, wọn náà máa mú yẹn méjì, mẹ́ta, mẹ́rin kọ́ ọmọ mú mọ́ra. Ló fi jẹ́ kán bẹ̀rẹ̀ sí máa recruit àwọn Christians míì tán ti mọ̀ pé wọn ò ní bẹ̀rù Ọlọ́run, ọkàn wọn ti dúdú, tí wọn ò fi lè ráyè wọ̀lú wá, tán fi ń wá àwọn èèyàn látòde tí wọ́n fi kó ogun wá ja ìlú Ògbómọ̀ṣọ́. No, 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 kò lè work. Àti rí ìnà rí yín, afẹ́fẹ́ ti fẹ́, àti rí fúru adìẹ. Any Christian tó bá fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ nísìnyí, àfi tó bá fẹ́ dáná Ọlọ́run bá búra lókù. Torí àwa tá à ń sọ̀rọ̀ bọ̀ láti ìgbà tá à ń ti ń sọ̀rọ̀ bọ̀, we defend the truth and nothing but the truth, and we stood by the truth. We stood by ọba.
Irrespectful of wípé wọ́n jẹ́ Christian ni, wọ́n jẹ́ Christian, because he stood by the truth and we stood by him and we shall continue to stand by him. Mo fẹ́ kẹ́ ẹ lórí mọ́ kínní yẹn. So anybody tó bá wá dé ní ìsìn, tó bá pé kí ló tiẹ̀ fẹ́ sọ pé nítorí tó ìwọ as a Christian, kí ni nǹkan tó fẹ́ sọ pé o rí lọ́bẹ̀ tó fi wárò ọwọ́ tó fi fẹ́ wá bá wa wípé òun bá wa bínú, òun bá wa jà, òun bú Ògbómọ̀ṣọ́ lórí kíni? Kí ni ẹ̀ṣẹ̀ tó fẹ́ sọ pé bàbá wa Ghandi ṣẹ̀ ẹ́ as a Christian sí Mùsùlùmí? Gbogbo àwọn tó jẹ́ àgbà, tó jẹ́ olódodo nínú ẹ̀sìn tó ti wá sílùú Ògbómọ̀ṣọ́, wọ́n ti bá kábíyèsí jókòó, wọ́n ti rí pé it's not bigot, it's not bigotry. No, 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 it's not religion bigotry at all. Àwọn èèyàn wa ló jẹ́ pé they are I don't see them as religion fanatics o. Fanaticism nígbà míì kì í ṣe pé ṣe rí èèyàn máa wà fanatical tó yẹ pé he want to stand by the truth and he want to maintain the truth that nǹkan tó wà ní nǹkan tó wà ní. Sometimes people will see it as fanatic, but at the end of the day, justification show wípé nǹkan tọkùnrin yìí ń fight lé lórí is fighting for a right. And like what they say about me, is it not surprising thing? Zubair Muhammed of Lọ́baníkà yìí, Lọ́baníkà ni, Lọ́baníkà ni, lọ́ba, he has become your nightmare. Ó wá di pé ẹ̀jẹ̀ tí wọ́n á ronú pé pípa ní ọ̀dà, ẹ jẹ́ ká mú ní ọ̀dà, ẹ jẹ́ ká ṣe báyìí ní ọ̀dà, tá a bá ti mú Lọ́baníkà kúrò lọ́nà, we are going to enjoy. Irọ́ ni. Bẹ́ẹ̀ mú Lọ́baníkà kúrò lọ́nà, kò lè solve problem yín. Ọlọ́wọ́n gbẹ́ lómi tó tún burú ju Lọ́baníkà yóò tún gbé kò yín. Ó wá lè ṣe kó pé ẹni tó lọ́wọ́ bá tún wá gbé jáde ní Lọ́baníkà yóò wá jẹ́ni tó pé yóò mọ gbé ìbọn ni, yóò wá lọ rè mọ́ mú yín. Gbogbo àwọn tẹ́ bá fẹ́ràn jù nínú àwọn ìran yín ní ọmọ lọ́rẹ̀ mọ́ yín níbọn. Tẹ́ bá rò pé tẹ́ bá mú Lọ́baníkà lọ ni, ẹni tí ń bọ̀ ó ti múra yín dání. Ọlọ́wọ́ wàá fún lágbára pé yóò wá mọ rìn tìbọn tìbọn, àwọn tẹ́ fẹ́ràn jù ní ọ̀kọ̀ọ̀kan lọ́ọ̀rẹ́ mọ́ pa, tí wọ́n mọ kó ìbànújẹ́ bá yín lọ́kọ̀ọ̀kan. So kò dìgbà tẹ́ ń bá lé Lọ́baníkà kalẹ̀ káàkiri. It is issue of mouth. Ẹ jáde, ẹ sọ ti yín, èmi ti sọ ti tèmi. Ẹ jáde, ẹ defend ẹ. Kì í ṣe ti tèébú, kì í ṣe ti tèébú àtọ́ látọ̀. Kì í ṣe pé ká máa jókòó, ká máa tarnish image ara wa, ká máa bára wa lórúkọ jẹ́, ká máa ṣe sense wo ló make ẹ̀yin gan nígbà tẹ̀ ń ṣe. How do you feel? Ẹ ò ní conscience o, wàláì. Bàbá ìyàwó mi ni mo sọ kíní kan, ó ní common sense is not common. Wàláì, I want to believe in that, but common sense kò common o. Wàláì, not everybody that have sense is ló ní common. The common in it, kì í ṣe everybody ló ní. I just pray you should be able to see where the common in your sense is so that you'll be able to pick it and add it to what you have. Nonsense, abi? What I'm saying, good. What I expect of you is that you remove the none in what I'm saying and you pick the sense in what anything that you meet in me. That is it. And if you think everything completely there is nonsense, I think it befits you wípé àtìlẹ́wá tẹ́lẹ̀tẹ́lẹ̀, you are not standing by the truth. Ẹni ibi ni ẹ. To me, I maintain one thing. Ìrẹ́jẹ tẹ́ ẹ bá rò pé ẹ̀ ń bá ń ṣe fún ìlú Ògbómọ̀ṣọ́ tínú yín fi ń dùn, Ọlọ́run ọba tó ní ayé tó ní ọ̀run, ó mọ bí ó ṣe gba ìlú yìí lẹ̀. Tó bá wá gba ìlú yìí lẹ̀ lọ́wọ́ yín, gbogbo ìyàtọ̀ Ọlọ́run bá máa fi jẹ̀rú àwọn èèyàn bẹ́ẹ̀, Ọlọ́run yóò fi jẹ yín. Wasalaamu alaykum warahmatulahi wabarakatuh.